Aláròye máa wí o.
EFCC mọ̀-ọ́n-mọ̀ jù mí sí àhámọ́ wọn ní Malami. Ọ̀kan lára àwọn mínísítà nínú ìjọba olóògbé Muhammadu Buhari, Abubakar Malami, tó jẹ́ mínísítà ètò ìdájọ́ lórílẹ̀‐èdè yìí, ti fẹ̀sùn kan àjọ tó ń gbógun tiwa ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù lórílẹ̀‐èdè yìí, ìyẹn Economic and Financial Crimes Commission, EFCC, ẹ̀ka tìlú Àbújá, wípé ṣe ni wọ́n mọ̀-ọ́n-mọ̀ ju òun sínú àhámọ́ wọn láti nǹkan bíi ọjọ́ mélòó kan sẹ́yìn báyìí, tí wọn kò sì fààyè gba òun láti lọ́ọ́ wá nǹkan tóun máa fi gba bẹ́ẹ́lí tí wọ́n ń béèrè fún lọ́wọ́ òun. Alūkkóró ètò ìròyìn rẹ̀, Mohammed Bello Doka, ló gbẹnu ọ̀gá rẹ̀ sọ̀rọ̀ lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 14 oṣù kejìlá ọdún yìí, lásìkò tó ń báwọn oníròyìn sọ̀rọ̀. Ó ní kò sóòótọ́ kankan nínú ẹ̀sùn tí àjọ náà fi kan Malami pé kò ní ohun gidi tó lè mú wàá fi ṣe onídùúró fún bẹ́ẹ́lí tó ń béèrè fún lọ́wọ́ àwọn làwọn kò tí ì ṣe fi sílẹ̀ láhàámọ́ tó wà. Ohun tí èmi rí nínú ọ̀rọ̀ náà kò ju wípé àwọn ọ̀gá àjọ EFCC tí wọ́n bá Malami ṣẹjọ́ mọ̀-ọ́n-mọ̀ ní wípé kó lọ́ọ́ wá àwọn ohun tí wọ́n mọ̀ dájú wípé ó ṣòro kó tóó di wípé wọ́n máa gba bẹ́ẹ́lí rẹ̀ ni. Ọgbọ́n tí wọ́n dá ni wípé wọ́n mọ̀-ọ́n-mọ̀ fẹ́ẹ́ fi pamọ́ sínú àhámọ́ wọn fúngbà díẹ̀ ni. Mi ò sì mọ ìdí tí wọ́n fi ń ṣe èyí, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá ni. Kì í ṣe ohun tí òfin orílẹ̀-èdè yìí sọ ni wọ́n ń ṣe fún un lọ́wọ́ yìí. Gbàrà tí wọ́n ti mú un ní Malami pàápàá ti wà ní ìgbáradì sílẹ̀ wípé bí wọ́n bá parí ohun gbogbo tán, kí òun gba bẹ́ẹ́lí ara òun ni, ṣùgbọ́n ṣe ni wọ́n yọ sí i lọ́nà ẹ̀bùrú báyìí. Àwọn ohun tí wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ kì í ṣe ohun tó lè tètè rí mú wá fún wọn. Kódà kò sóòótọ́ kankan nínú ẹ̀sùn tí wọ́n fi kàn án wípé ó ṣeé ṣe kó sá lọ báwọn bá fi sílẹ̀. Kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá nínú ọ̀rọ̀ náà. Malami kò lè sá lọ gẹ́gẹ́ bí ẹ̀sùn tí wọ́n fi kàn án. Ẹni tó mọ òfin ni, kò lè rú òfin láé. Ìlú-mọ̀-ọ́n-kà olóṣèlú ni, kò síbì kankan tó ń sá lọ. Bẹ́ ò bá gbàgbé, àìpẹ́ yìí ni wọ́n fẹ̀sùn kan Abubakar Malami tó ti fìgbà kan jẹ́ mínísítà ètò ìdájọ́ lórílẹ̀‐èdè yìí pé ó ń ṣe onígbọ̀wọ́ fáwọn afẹ̀míṣòfò tí wọ́n ń domi àlàáfíà orílẹ̀‐èdè yìí rú nígbà gbogbo. Yàtọ̀ sí èyí, wọ́n tún ní kó wàá ṣàlàyé fáwọn níbi tó ti rí bílíọ̀nù 10 náírà kan tó fi dá okòòwò sílẹ̀ nípìnlẹ̀ Kebbi láìpẹ́ yìí àtàwọn ẹ̀sùn mí-ín. Àmọ́ ṣá o, Malami ní kò sóòótọ́ kankan nínú àwọn ẹ̀sùn tí wọ́n fi kan òun yìí. Ó ní funfun lọ́wọ́ òun mọ́. Adéwálé Adéoyè ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.